Mo wà ní ìlú Ìkálẹ̀. Mo wà ní ìlú Ìkálẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àṣà ìlú kọ̀ọ̀kan pẹ̀lú ìṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Màmá, kúbi àwà igan.
Kúrèlè boretí ho.
Ìrèlè níbi tówó ti ń so.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ti rí Orò wọ́n ti rí ìyàn ká.
Orò ká. Ẹ o. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn máa ń ka?
À ń kà.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú Ìrèlè, mo rí wípé báwo ló ṣe jẹ́?
Ìlú Ìrèlè dáa púpọ̀. Wọ́n dẹ̀ mọ àṣà, wọ́n dẹ̀ mọ ìṣẹ̀ṣe, wọ́n mọ àṣà ìbílẹ̀. Gbogbo nǹkan náà wúlò fún.
Nílùú Ìrèlè.
Nílùú Ìrèlè.
A jẹ́ pé mo ti dé ìlú Ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ní pè nílùú Ìrèlè, màá máa pè ní ìlú Ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ni.
Bàbá, tá a bá wò dáadáa, tá a bá sọ̀rọ̀ nípa àṣà àti ètò pẹ̀lú nǹkan tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, ẹ dákun, báwo ni tìrèlè ti jẹ́?
Ah, Ìrèlè lágbára. Ìrèlè mà dára o. Ah, tó bá jẹ́ pé a fẹ́ jẹ ọba ń bí, gbogbo ìṣẹ̀ṣe tó yẹ ká ṣe fún ọba yẹn, tá a bá ṣe fún ọba yẹn, ò lè work.
Bí báwo?
Wọ́n máa ṣe orò fún. Ó máa lò bíi 9 days ní ojú ọgbà wọn níbi tán ti ń ṣe ìṣẹ̀ṣe yẹn. Ibẹ̀ lá jókòó sí, ibẹ̀ lá gbé nínú ẹ̀, ibẹ̀ lá máa lò títí wọ́n máa fi ṣe gbogbo nǹkan tán fẹ́ ṣe fún pátá, ó tún lè jáde lẹ́yìn wá ọjọ́ kẹsàn-án ni wọ́n ṣẹ̀ mú jáde kí gbogbo àgbáyé wá rí. Ìṣẹ̀ṣe wa nìyẹn.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa Ayélálá, ìlú wo ló ní Ayélálá?
Ìrèlè ló ní jù o.
Ìrèlè ló ní Ayélálá?
Bẹ́ẹ̀ ni o.
Kí ni pàtàkì Ayélálá gan?
Ẹni tó bá ṣẹ̀, ìmọ̀lẹ̀ là ń pè ní Ayélálá nílùú wa.
Ẹ farabalẹ̀, ìmọ̀lẹ̀ lẹ́ ń pè ní Ayélálá nílùú yín?
Bẹ́ẹ̀ ni, ìmọ̀lẹ̀ là ń pè bẹ́ẹ̀.
Tí ìmọ̀lẹ̀ bá mú yàn, báwo ni ṣe máa mú yàn?
Ah, tí ìmọ̀lẹ̀ Ayélálá yẹn bá mú èèyàn, á wú bí búrẹ́dì tá a gbé sínú omi.
Bí Exclusive Spa and Beauty Home ti gbóná ara yọ gbọ́rọ́gẹ́ jígẹ̀, iléeṣẹ́ tó ń ṣojúlóge, dirun gẹrun, ṣètọ́jú ara ti gbéra pábálẹ̀ ká pẹ̀lú gbogbo àǹfààní lọ́lọ́kan òjọ̀kan. Bóyá o fẹ́ dirun gẹrun, ra irun lóríṣiríṣi, tàbí o fẹ́ ṣe ojúlóge makeup, ṣe èékánná ọwọ́ àti tẹsẹ̀, tàbí ẹ nílò láti ra àwọn ohun tí a fi ń ṣe ojú àti ara lóge lóníranran, all kinds of makeup products, tàbí ẹ fẹ́ kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wá bá yín ṣe ìtọ́jú àwọ̀ ara yín, kí gbogbo ẹran ara, iṣan ara, ríkèríkè ara tó ti dà jọ̀lọ̀jọ̀lọ̀ di bọ̀lọ̀bọ̀lọ̀ ṣe lọ̀ìlọ̀, yóò máa gba ìtọ́jú tó péye lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ body therapy. Gbogbo oúnjẹ fẹ́ gbégbà wo bọ̀. Ìwọ kàn sí Be Exclusive Spa and Beauty Home tó wà ní kìlómítà 2 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Road, Olówú bus stop, ní ìdojúkọ GB Ọ̀tà ọ̀nà Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ ẹ pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07035230717 tàbí 08022982773. Tara ṣàṣà wá jẹ́ adùn ìrírí tí ò láfiwé ní Be Exclusive.
Á swell up.
Aṣọ
Ó ti ṣẹ̀ nìyẹn. Ó ti fara kọ́ nìyẹn. Ìmọ̀lẹ̀ yẹn kò kí ń tètè mú èèyàn. Ẹ mọ ìdí pàtàkì tó fi mú èèyàn? Ẹlòmíì á lọ bá obìnrin búra papọ̀. Á wá lọ da obìnrin yẹn, á lóun ní fẹ́ lòmíì mọ́. Á wá padà lọ fẹ́ ẹlòmíì. Ìmọ̀lẹ̀ Ayélálá yẹn á jáde.
Amú.
Á mú, á wá wú. Kò lè gbẹ́sẹ̀, kò lè gbápá, ikú àtóbi, ẹsẹ̀ àtóbi, ẹ̀kẹ́ á ṣe báyìí, ó ti sàn sí lára nìyẹn. Ìṣẹ̀ṣe wa nìyẹn. Ìṣẹ̀ṣe ló mú yẹn.
Ìṣẹ̀ṣe yín ló mú. Tá a bá wá wo ìṣẹ̀ṣe yẹn, ó wá dé ibi pé à ń gbà yàn là, àwọ̀ yàn sàn.
Ẹ̀ táwọn èèyàn bá fẹ́ gbà á là, táwọn tó ní ìṣẹ̀ṣe yẹn lọ́wọ́ bá fẹ́ gbà á là, wọ́n padà sí ìdí ìṣẹ̀ṣe. Wọ́n béèrè, wọ́n fi ifá wọn béèrè nǹkan tó lè fi lò fún, tó lè fi gbà á padà pé kó dáríjì. Wọ́n á sọ fún wọn, wọ́n lò ó fún ara ẹ̀, á dẹ̀ yá.
Ara ẹ̀ á dẹ̀ dá.
Àyà àyà.
Now, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wò yín. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán jẹ́ ọmọ Yorùbá tí wọ́n wà lókè òkun, wọ́n ti mọ̀ pé mo ti ń sọ fún wọn pé mò ń bọ̀ nílẹ̀ Ìkálẹ̀. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá gbọ́ ilẹ̀ Ìkálẹ̀, wọ́n mọ̀ pé agbára ń bẹ nílẹ̀ Ìkálẹ̀.
Ah, ó pọ̀, ó pọ̀. Agbára oríṣiríṣi ló bẹ lórí ilẹ̀ Ìkálẹ̀.
Màmá, àwọn ibi tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú mi lọ, torí ìgbà tí mo dé àwọn ibì kan nílẹ̀ Ìkálẹ̀, wọ́n gbà kí n yà wọ́n.
Ẹ wọ́n ń bẹ̀rù ni, bóyá wọ́n rò pé ẹlòmíì, wọ́n rò pé bóyá ó ní nǹkan míì tó fẹ́ fi lọ ṣe, àbí kó má lọ lòmíì, àbí kinní kan. Irọ́ ni.
Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá gbọ́n òun ló ń lọ sójú ọ̀nà, ẹni tí ò bá gbọ́n á kọrí sígbó.
Akọrí sígbó.
Bẹ́ẹ̀ni.
Bàbá, màmá, tẹ bá wò dáadáa, wọ́n di oyún mọ́ èèyàn nìkún fún ọdún 10. Torí mo ti ń wọ́nà kí n wá sílẹ̀ ìkálẹ̀, kì í sòní kì í sànà, torí mo mọ̀ pé ilẹ̀ ìkálẹ̀ ta wà agbára ń bẹ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ojú ìkálẹ̀ ládẹ wà, ìlú Ìrèlè.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń ka ìkálẹ̀, èmi tí mo mọ̀ sí ìkálẹ̀ tó fẹ̀ jù tó sì jẹ́ ojú ìkálẹ̀, Ìrèlè ni.
Ìrèlè ni.
Èmi náà sì mọ̀ pàgbára ń bẹ nílùú Ìrèlè.
Bẹ́ẹ̀ni. Wọ́n bá di oyún mọ́yàn ní inú lọ́dún 10, ìrèlè á bí.
Ẹ tú ọ̀rọ̀ yẹn sọ mà.
Mo ní ìrèlè á bí. Ìṣẹ̀ṣe náà máa lọ béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀nà wo la lè gbà tá a lè fi dá arábìnrin yìí kalẹ̀? Ṣé ẹ mọ̀ pé obìnrin ló ń lóyún? Mo là ń lọ, kí la fẹ́ ṣe? Ìṣẹ̀ṣe á sọ fún wọn nǹkan tó máa lò fún, bóyá wọ́n máa wẹ̀ ni o, bóyá alálẹ̀ ilẹ̀ náà máa lọ bọ́ fún o, wọ́n á mú lọ síbẹ̀, wọ́n á dẹ̀ ṣe é, wọ́n á dẹ̀ rí i pé ó bí.
Àbí.
Bẹ́ẹ̀
Ẹ wá máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń kojú ìṣòro lókè òkun.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ń kojú ìṣòro nílẹ̀ Nàìjíríà tọ́jú ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì dẹ̀ ṣé àmọ̀ pé tó bá mọ̀nà lájọ́ kọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò mọ̀ bí ó ṣe rìnrìn ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ni mo ṣe wá wò pé àwọn kan ń pè mí lórí aago, wọ́n ní àwọn níṣòro. Mo wá ní mo ti wá gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo wá tí mo rí pé agbára ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo yẹn ọ̀ká ṣòro yẹn. Mo ti wá ń wá ọ̀nà tí màá fi wọlé ẹ̀kálẹ̀. Gbogbo àwọn èèyàn tí mo lọ bá, wọ́n fẹ́ wọlé ẹ̀kálẹ̀, ẹ mú mi dọ́dọ̀ àwọn alágbára àkálẹ̀, torí mò ń wá agbára ìkiri ni. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó bá sọnù, èèyàn máa ń wá kiri ni.
Òun lèèyàn wá.
Á wá níwàkuwà.
Á dẹ̀ rí.
Inú mi wá dùn gbà tí mo wá délé ẹ̀kálẹ̀. Tẹ́ ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀, mo wà ní ìlú Ìrèlè. Gbogbo ẹ̀yin fans and friends wa ní gbogbo àgbálá ayé, nílẹ̀ àti ní diaspora, ìlú Ìrèlè ni mo wà, Ìrèlè Ẹ̀gùn, níbi tí owó ti ń so tí wọ́n ti rí ìyàn kankan ká. Ara wọn wọ́n ń ka fúnra wọn ni. Màmá, bó o ní agbára lẹ̀ kálẹ̀ sí bó ló ṣe tó? Wọ́n mọ̀ pé agbára ń bẹ lẹ̀ kálẹ̀ o.
Agbára wà ńlẹ̀ kálẹ̀. Ẹ bá kò sí nǹkan tẹ́ ẹ̀ ń wá ń bí tẹ́ ẹ̀ rí.
Nílẹ̀ kálẹ̀ yìí kò sí nǹkan táwọn wá tá a rí.
Kò sí o. A máa rí. Ìdí ẹ̀ ni pé ṣé ẹ rí bí ilẹ̀ kálẹ̀ yìí ṣe wà, àwọn bàbá ńlá bàbá wa sì wà tán darúgbó sí.
Mo ń gbádùn yín sà, mo ń gbádùn yín mà, tó jẹ́ àwọn àgbàlagbà.
Tó jẹ́ àwọn àgbàlagbà, tó dẹ̀ jẹ́ pé ohun tí o bá béèrè fún òun náà máa lọ mú wá fún ẹ. Kí ni ìṣòro tó o ní? Wọ́n máa sọ pé fọkàn ẹ balẹ̀. Wọ́n wọlé lọ, wọ́n ní gbà nǹkan báyìí lọ lò.
Nílẹ̀ ìkálẹ̀ táwa yìí.
Nílẹ̀ kálẹ̀ táwa.
Ẹ mú mi débẹ̀ màmá.
Bẹ́ẹ̀ ni.
Ó wù mí kí n débẹ̀.
Ó dẹ̀ máa
Torí màmá, Ọlọ́run kan mọ̀mọ́ gbèmí kalẹ̀ nílẹ̀ Yorùbá láti mọ ran àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n ní ìlàkọjá kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ má sọ pé èèyàn ò ní ìlàkọjá, ó ń tanra ẹ jẹ ni.
Ó ń tanra ẹ jẹ ni. Ẹlòmíì tó wà lókè òkun ìṣòro ẹ̀ ojú tíntín báyìí nílẹ̀ kálẹ̀. Wọ́n dẹ̀ máa gbà kúrò lọ́nà pé nǹkan kékeré ló bá wà yìí, kò tó nǹkan kan.
Nílẹ̀ ìkálẹ̀ táwa yìí.
Nílẹ̀ kálẹ̀ bí táwa.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, èmi mọ̀ pàgbára ń bẹ nílẹ̀ ìkálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí obìnrin kan pè mí láti orílẹ̀-èdè Russia, ó ní ẹ jọ̀ọ́ bàbá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n mú ẹnìkan, mo dẹ̀ lọ bá bàbá kan, ọmọ ìkálẹ̀ ní nílẹ̀ ìkálẹ̀. Ó wá rẹ́rìn nígbà tí mo sọ̀rọ̀ yẹn fún un, ó ní kí n lọ mú ₦30,000 wá. Ó ní ẹni tí wọ́n mú yẹn ni wọ́n á tú sílẹ̀ lórílẹ̀-èdè Amẹ́ríkà.
Wọ́n á tú.
Ẹni yẹn ti pè mí lánàá pé wọ́n ti tú un sílẹ̀.
Wọ́n á tú. Tó bá jẹ́ ní 30, tó bá jẹ́ 100 náà mú, wọ́n bá sọ pé wọ́n tú, wọ́n máa tú. Kán mọ orúkọ ẹni tí àwọn ẹjọ́ ń ṣe ẹjọ́ yẹn, kán mọ orúkọ òyìnbó tó mú wọn sínú ọgbà yẹn, kán parí iṣẹ́ yẹn.
Màmá, àwọn ẹlòmíín wà nílùú òyìnbó, wọ́n ti wà bí ọdún 1, ọdún 6, ọdún 7, wọn rí iṣẹ́ kankan ṣe.
Iṣẹ́ ibi kò ní ìdí kan wà, kán fowó ránṣẹ́, kán mú orúkọ wọn ránṣẹ́, kán béèrè lọ́wọ́ alálẹ̀ ilẹ̀ yìí, kán béèrè kí ni wọ́n máa ṣe tọ́nà lè fi ṣí, tọ́nà lè fi là fún wọ́n máa ṣiṣẹ́ ẹ̀ bí á jẹ́ ìyàlẹ́nu fún pé níbo lòun ti ríṣẹ́, owó á máa wọlé lọ́tùn lósì fún.
Owó ọmọ wọlé fún
lọ́tùn lósì, kò ní mọ̀ gbàtàǹgbà òṣìṣẹ́ máa ẹni mẹ́wàá máa pè é, àwọn tí yóò tó ti gbàgbé ẹ̀ yẹn wọ́n máa rántí ẹ̀, ìwé ẹ̀ náà máa lọ mú.
Ẹ dúró ná, ìkálẹ̀ ṣé wọn kì í ṣe Yorùbá ni?
Ìkálẹ̀ Yorùbá náà ní ìkálẹ̀ tí wà yẹn, ààyè ọ̀tọ̀ ni, torí ìṣẹ̀ṣe ń bẹ lọ́wọ́.
Nílé ìlú táwa yìí. Wọ́n fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn sẹ́ àníbi tí mo wà, èmi ò mọ̀ pé màá ráàyè débẹ̀. Mo sì Ọlọ́run sì fún mi lórí ọ̀fẹ́. A ti wà bí ó ti pẹ́ látàárọ̀. Bàbá, tá a bá wà wò ó látòkè délẹ̀, àwọn ẹlòmíín wà nílùú òyìnbó tí wọ́n ti níwèé ìgbélùú.
Kò fẹ́ gbà á ni, tó bá fẹ́ gbà á yóò padà sílẹ̀ kálẹ̀, wọ́n á wà fún, wọ́n máa fún.
Torí mo mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa Ifá, ilẹ̀ ìkálẹ̀ ló nífá.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ yẹn, kò tiẹ̀ ní ìdí pé kinní kankan ká kó Ifá alápò méjì fún yàn, Ifá ọlọ́wọ́ méjì, ilẹ̀ ìkálẹ̀ ló ní.
Ilẹ̀ ìkálẹ̀ ló ní. Wọ́n á béèrè lọ́wọ́ ìṣẹ̀ṣe, kí ni lágbájá máa ṣe tó máa rí ìwé ìgbélùú gbà? Òkè ńbo ló ti fẹ́ pàdé, kí náà fẹ́ ṣe, nǹkan ló fẹ́ gbé ṣe tó lè fi rí gbà? A máa sọ fún wọn, wọ́n dẹ̀ ṣe, ó dẹ̀ máa gbà á, á dẹ̀ pè pé òun ti rí gbà.
Màmá, ẹ fọ́ gbáyà náà, ẹ fọ́ gbáyà kí n mọ̀ pé òótọ́ nìkan tẹ́ ẹ sọ.
Mo sọ, mo tuntun sọ.
Màmá, wọ́n ti rìn jìnnà, òun wá alágbára kiri.
Wàá dẹ̀ rí, èmi á dẹ̀ fi hàn ẹ́.
Ẹ mú mi débẹ̀.
Màá jíwèé ẹ̀ fún ẹ, màá tún fún ẹ ní fóònù nọ́mbà, màá pè é, á tún pè mí, á tún bá mi sọ̀rọ̀ látọ̀.
Inú mi ó dùn màmá tẹ́ bá lè ṣe fún mi. Torí ó fẹ́ dàbí wípé Ọlọ́run fẹ́ lò yín láti tú àwọn kan sílẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Nínú ìgbèkùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà débi pé ìyà ń jẹ wọ́n. Ọlọ́run máa fẹ́ lò yín láti tú wọn sílẹ̀ ni.
Màá tún fún ẹ ní nọ́mbà wọn pé lọ bá lágbájá, ó máa ṣe fún ọ dẹ̀ máa ṣe.
Torí mo rí pé kò sí bí èèyàn ṣe lè jẹ́ Kìrìsìtẹ́nì tó nílẹ̀ ẹ̀kálẹ̀. Á ní ṣẹ̀ṣẹ̀ tiẹ̀.
Ìṣẹ̀ṣe léwà yẹn àgbọ́dọ̀ kọjá ẹ̀. Èèyàn má lọ ṣe mistake.
Tẹ bá jẹ́ kápẹ́, tẹ bá jẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ṣe wà yìí. Bẹ́ẹ̀ ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, ìyẹn ò sọ pé kẹ́ má ṣèṣẹ̀ sí.
Tá a bá lọ ṣọ́ọ̀ṣì, ṣe mọ̀ pé Ọlọ́run tó dá wa yìí, òun là ń sìn. Tá a bá tiẹ̀ fẹ́ parí iṣẹ́, gbogbo orúkọ Ọlọ́run la tó máa dá ń bẹ̀. Orúkọ Ọlọ́run yẹn la máa fi parí ẹ̀. Á dẹ̀ dáhùn lọ́wọ́ kan. Torí bàbá wa ló nílẹ̀, ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí i.
Tá bá wá wò lẹ̀ kálẹ̀ yìí, tẹ bá wò látòkè délẹ̀, alágbára tó wà nílẹ̀ kálẹ̀ máa tó mélòó?
Wọ́n pọ̀ jẹ́ mi ilé kà wọ́n.
Nílùú Ìrèlè táwa yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀. Wọ́n pọ̀ gan.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi ọdún bíi díẹ̀ sẹ́yìn. Ó mú mi gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn wípé àwọn kan wọ́n ní wọ́n lọ gbé òrìṣà kan nílẹ̀ kálẹ̀. Wọ́n jí gbé. Ṣé ẹ lè sọ̀tàn yẹn fún wa?
Ojú wa ń bí ló ṣe.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ojúmọ́ lòkun iná wọ̀, wọ́n lọ gbé nǹkan ńbẹ̀, wọ́n lọ gbé ìṣẹ̀ṣe wọn ńbẹ̀. Gbogbo wọn lójú wọn fọ́.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ gbọ́ mi dáadáa o. Ṣé ìṣe fíìmù là ń ṣe?
Kì í ṣe fíìmù o. Gbogbo wọn, ẹni tó fún lówó ẹ̀, ẹni tó mú wọn mọ̀nà, gbogbo wọn ló fọ́ lójú.
Ní òrìṣà yẹn.
Òrìṣà yẹn kò ṣeé fọ́. A gbọ́dọ̀ débẹ̀.
Torí information gbé àwọn WHO náà wá ń gbà yẹn.
Àwọn ẹlòmíín tún sá kúrò ńlùú pé kó má lọ kàn wọ́n, wọ́n ní kò lè kàn yín. Wọ́n ní kò lè kàn yín torí pé ẹ̀ nípìnlẹ̀ ẹ̀. Oyè àwọn tó lọ gbé yín, gbogbo wọn ló fọ́ lójú.
Gbogbo wọn ní òrìṣà yẹn fọ́ lójú.
Wọ́n fọ́ lójú o. Wọ́n tó bá ti fẹ́ kú báyìí, wọ́n kàn dá dúdú kan lẹ̀ pé wọ́n kù wọ́n lè dùn. Ṣubú lulẹ̀, wọ́n kú nìyẹn. Wọ́n pọ̀ àwọn tó kù sí.
A jẹ́ pé ogun ò lè wọ̀lú Ìkálẹ̀.
Níbo ni?
Ìlú Ìrèlè.
Kò lè débi láíláí.
Torí mo rí pé àti kékeré yín àtàgbà yín, mo fẹ́ rí pé gbogbo yín gẹlẹ́dì àmọ́ra. Kàkàkà lọ̀pọ̀lọpọ̀ yín.
Ẹ ṣe mọ̀ pé ẹni tó bá ti bí ní ilé tán ti bí, ó tún sọ pé òun máa jẹun ní ṣọ́ọ̀ṣì kan, pé òun ṣe kinní kan, ìdílé tó ti jáde wọ́n ti ń train ẹ. Ẹ nà ó.
Irú òrìṣà wo ni òrìṣà tó yẹ pé wọ́n sábà máa ń sìn jù nílẹ̀ Ìkálẹ̀?
Òrìṣà pọ̀ o.
Èwo ló fẹ́ lágbára jù?
Òrìṣà póríṣiríṣi, ó pẹ́, ó ti ẹ̀ pọ̀ gan-an. Kò sí ìdílé tí ò lórìṣà.
Nílẹ̀ Ìkálẹ̀ táwa
Nílẹ̀ Ìkálẹ̀ bí táwa.
A jẹ́ pé Ọlọ́run máa fún lórí ọ̀fẹ́, ẹ lè mú mi lọ́dọ̀ àwọn alágbára kọ̀ọ̀kan nílẹ̀ Ìkálẹ̀.
Wọ́n wà o.
Tí sì ṣe pé wọ́n á mọ̀fẹ́gẹ́, tí sì ṣe pé tí ò ní jọ̀rọ̀ ọ̀rọ̀.
Wọ́n wà sẹ́.
Torí èmi ò ní láìkì kí a sọ pé a fẹ́ ṣètò fáwọn èèyàn débi pé ìgbẹ̀yìngbẹ́yìn wọ́n ṣètò fáwọn èèyàn tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń rí i pé kíní òfégè ló mú.
Ọlọ́run ní jẹ́.
Ǹjẹ́ sálágbára lẹ́yìn náà?
Èmi ò kì í ṣalágbára. Èmi ò kì í ṣalágbára. Ṣọ́ọ̀ṣì ni mo máa ń lọ, bet ìṣẹ̀ṣe ilẹ̀ yìí Bàbá mi jẹ́ ìkan nínú wọn.
Bàbá yín ńkọ́?
Ó wà láyé.
Ẹ dúró, ẹ lè fà mí lọ́wọ́ dọ̀dọ̀ bàbá yín.
Kí ló dé?
Bàbá yín mọ̀ nípa ìṣẹ̀ṣe dáadáa.
Ah ah.
Màmá, fíìmù là ń ṣe o.
Mo ń gbọ́.
Fíìmù là ń ṣe.
Mo ń gbọ́.
Àbí kì í ṣe fíìmù?
Kì í ṣe fíìmù, ó tọ́lẹ̀ ń bí mi, mo dẹ̀ ń dá yín lóhùn.
Nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá kan lẹ́nu, bàbá yẹn gbé àwọn agbára kan hàn mí. Mi ò tí ì rí irú ẹ̀ rí láyé. Bàbá yẹn wá ń jẹ́ kó yé mi wípé agbára tó ń gbé jáde kékeré ni o. Ibẹ̀ mo ti mọ̀ pé wọ́n ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní bíbáyìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà tá bá wá wò ó nílẹ̀ kálẹ̀ pátápátá, ṣé Ìrèlè nìkan ló lágbára jù nílẹ̀ kálẹ̀?
Mi lè sọ pé Ìrèlè nìkan o, àwọn kan sì tún wà lẹ́yìn Ìrèlè tó tún lé bí Ìrèlè tán gbóná gan, wọ́n sì wà.
Irú àwọn ìlú wo?
Àjàgbà, Ìjọ̀sán.
Mo mọ̀ pé agbára Gbogbo ẹni màá yá nǹkan kan.
Àkótógbò. Wọ́n pọ̀, wàá yà á, ó dẹ̀ máa rí wọn, ó dẹ̀ máa bá wọn pàdé.
Aláwọn kan ń pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà pé Kọ́lá Aláwọlé ní sùúrù, Kọ́lá Aláwọlé. Àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń pè mí, wọ́n ní wọ́n ti gbá àwọn gbá àwọn gbá àwọn gbá àwọn gbá àwọn babaláwo.
Wọ́n àrìn ní ìlànà wọn, wọ́n àrìn ní ìlànà wọn, òun ló jẹ́ ká rí wọn gbá. Ó ní àwọn àgbà, kì í ṣe guys, guys ló ṣiṣẹ́ fún wọn. Àwọn bàbá arúgbó àgbà yẹn ló mọjú kíní wọ̀nyí.
Àwọn àgbàlagbà ló mọ̀ ọ́n.
Àwọn àgbàlagbà ló mọ̀. Ọmọdé bá sọ pé òun mọ̀, kò lè mọ̀ bí àgbàlagbà.
Láíláí láíláí.
Ohun tí àgbà kó síkù ó ju èyí tọmọdé sọ pé òun ń jẹ índómì níta lọ.
Àwọn àgbàlagbà yẹn sì wà. Mo mọ̀ pé wọ́n máa ń dàgbà nílẹ̀ kálẹ̀ náà. Mo mọ̀ pé wọ́n máa ń pẹ́, wọ́n máa ń pẹ́, wọ́n máa ń dàgbà nílẹ̀ kálẹ̀. Ṣé a tún ní àwọn èèyàn tó jẹ́ obìnrin tán mọ̀ nípa àṣẹ̀ṣe nílẹ̀ kálẹ̀? Àbí kò sí? Ọ̀fẹ́ dàbí.
Ó wà. Èmi ò kì í ṣe ṣẹ̀ṣẹ̀, but àwọn bàbá wa ó wà nílé, àwọn ìyá wa tó wà nílé, àwọn ló ní ìṣẹ̀ṣe yẹn lọ́wọ́, tá dẹ̀ rí pé confirm wọn, tá dẹ̀ ń ṣe tó dẹ̀ ń bọ̀ sí.
Mọ́lẹ̀ tí wọ́n ń sọ yìí, tá a bá wò ó, mọ́lẹ̀ yìí òrìṣà kan ni.
Òrìṣà kan ni.
Ṣé mọ́lẹ̀ àti mọ́lòkun kankan náà ni?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kí ló ń pè mọ́lòkun?
Mọ́lòkun yẹn, ṣé ẹ mọ omi òkun tó ń ru yẹn? Òun ni wọ́n ń pè ní malòkun níbí. Malòkun yẹn, ohun funfun ló ń wá. Wọn kì í faṣọ pupa, aṣọ àkàrà lọ sí díẹ̀. Wọ́n bá fẹ́ lọ bọ́, wọ́n á lọ síbi tí wọ́n ti fẹ́ bọ́ yẹn pẹ̀lú aṣọ white. Gbogbo ilé ẹ̀ white. Ṣé ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe tí malòkun nìyẹn? So irú àwọn ayélálá yẹn, wọ́n lè wọ aṣọ pupa, wọ́n lè wọ aṣọ oríṣiríṣi lọ sídìí ẹ̀ lọ́bọ̀.
Èwo ló lágbára jù?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Èwo ló lágbára jù?
Ẹ́?
Èwo ló lágbára jù?
Ẹ ní èwo ló lágbára jù?
Nínú ayélálá àti mọ̀lòkun àti mọ̀lẹ̀.
Kò sí, oríṣiríṣi mọ̀lẹ̀ ló wà.
Ibi tí mo fẹ́ kẹ́kẹ́ lọ́nu, èwo ló lágbára jù?
Kò tiẹ̀ sílẹ̀ tí ò lágbára. Kò sí èyí tán pè báyìí tí ò ní jẹ́ wọn. Ṣebí nǹkan tó bá pè ló máa jẹ́ ẹ. Nǹkan tó bá pè yẹn ládàá ẹ lóhùn. Tó bá pè ayélálá, ayélálá dá ẹ lóhùn. Tó bá pè mọ̀lẹ́mí á dá ẹ lóhùn. Tó bá pè Ṣàngó á dá ẹ lóhùn. Tó bá dẹ̀ pé Malòkun á dá ẹ lóhùn.
Nílùú táwa yìí náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n lè rán mọ́lẹ̀ láti bíbẹ̀ kó sì lọ sílùú òyìnbó láti lọ yanjú ọ̀rọ̀?
Má jẹ́ ìtàn ẹ́, á tún pa. Kò ní ju sẹ́kọ̀ǹdù lọ.
Ẹ faraba, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ.
Oní bóyá wọ́n lè rán láti bí yìí. Ṣebí wọ́n ti bá sọ̀rọ̀, afẹ́fẹ́ ló fẹ́ bá rìn.
Kábíyèsí Elédùmarè.
Nígbà tẹ́ni ọ̀hún mu omi lọ́hùn, kí ló dé tí ò ní dọ̀dọ̀ ẹ̀? Ó dẹ̀ ń rìn, afẹ́rẹ́ dẹ̀ ń fẹ́ sí lára. Ẹ máa gbọ́ bàbá yìí.
Ẹ farabalẹ̀ màmá. Mo fẹ́ jẹ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, mi ì fẹ́ jẹ́ kó dàbí wípé à ń ṣe fíìmù.
Kì í ṣe fíìmù là ń ṣe. Òun bi mí léèrè ṣẹ̀ṣẹ̀, mo dẹ̀ ń ṣàlàyé ẹ̀ fún.
Tí n bá mú èèyàn wá sí ìlú Ìrèlè tó níṣòro, ìṣòro ẹ̀ máa tán.
Bẹ́ẹ̀ni. Má tiẹ̀ dá òtún ẹ̀, ó ti parí.
Níbo ni Ìrèlè ti ka agbára tiwọn tó fi yàtọ̀ sáwọn Yorùbá yòókù?
Ẹ ṣe é mọ̀ pé ewé tá ń já, ewé àtegbò tá ń já yà mọ́ jura wa lọ. A fi ọkàn balẹ̀ gbá jura lọ. Ṣèbí kì í ṣe gbogbo èèyàn ló lè ṣiṣẹ́ fún yàn. Àwọn kan wà tó jẹ́ pé tó bá sọ pé dúró báyìí, tó bá dúró bẹ́ẹ̀, bó ṣe máa rí.
Mo mọ̀ nílẹ̀ kálẹ̀.
Ẹ̀hẹ́n náà.
Mo mọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ kálẹ̀. Toró ti ṣẹlẹ̀ rí, tèmi náà ti rí. Ìgbà tẹ́tẹ̀ wá sọ pé ẹ tún mú mi lọ ọ̀dọ̀ àwọn àgbààgbà lẹ̀ kálẹ̀.
Àgbà ni, mi ò sọ pé ọ̀dọ́.
Àgbà tán mọ ìṣẹ̀ṣe yẹn.
Irú àgbà yẹn máa tó bí yóò tó bí ọjọ́ orí wo?
Ah, ọjọ́ ti lọ láti 70, 80.
70, 80. Ẹ sì fà mí lọ́wọ́ débẹ̀ báyìí.
Débẹ̀ yóò rí wọn.
Màmá, wọ́n á dẹ̀ fún mi níṣẹ́, á dẹ̀ lọ lò ó, á dẹ̀ ní kó ṣiṣẹ́.
Á ṣiṣẹ́ sẹ̀, iṣẹ́ wọn nìyẹn.
Ẹ farabalẹ̀ màmá, ẹ fọwọ́ gbáyà kí n mọ̀ nǹkan tẹ́ ń sọ.
Mo tún fọwọ́ gbáyà. Mo láti bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá fọ́ sọ pé kán wo ti yín gan pàápàá, wọ́n máa sọ ìrísí ayé bọ́n ṣe bí yín wá sílé ayé, ohun tí ìyá yín jẹ lọ́jọ́ tó bí yín, wọ́n máa sọ fún ẹ.
Màmá, fíìmù là ń ṣe.
Kì í ṣe fíìmù, òótọ́ ló ń bi mí, mo dẹ̀ máa sọ fún ẹ. Wọ́n tún sọ fún ẹ ìdílé tán ti bí ẹ, irú òrìṣà tán ń bọ́ ńbẹ̀, wọ́n máa sọ fún ẹ.
Nílẹ̀ ìkálẹ̀ táwa.
Nílẹ̀ Ìkálẹ̀.
Nílẹ̀ ìrèlè táwa yìí.
Nílẹ̀ Èrèlè yìí.
Obìnrin kan pè mí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n ti fún mi ní nǹkan, wọ́n fún mi lówó, owó tó ọ̀pọ̀lọpọ̀ sì fún mi, wọ́n ní kí n bá wọn ràn wọ́n lọ́wọ́ láti tú àwọn sílẹ̀ nínú òde.
Nǹkan tó bá nídìí ni kó béèrè fún, tó bá lọ lò fún wọn, tó bá wá ń ṣiṣẹ́ ńkọ́, kí ló máa ṣe?
Ẹ farabalẹ̀ màmá, mi ì ṣèlérí, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá rí solúsàn sọ̀rọ̀ ayé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Ìrèlè Ọ̀dọ̀jà.
Ohun tí mo fẹ́ kó o mọ̀ nìyẹn, ohun tí mo fẹ́ kó o mọ̀ gangan nìyẹn. Ẹni tí ò ní fún ẹ ní fake, òun ni màá fún ẹ lọ́rùn.
Ẹni tí ò ní fún mi fèkì lẹ́gbẹ̀ẹ́ lé mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ì ṣe pé
Mo ní ìwọ gangan tó ń bá mi sọ̀rọ̀, tó máa bá ẹ wí, tó máa sọ ìrírí ayé ẹ fún ẹ, tó máa sọ bí bàbá àti ìyá àti ìdílé ẹ ṣe wà, tó máa sọ fún ẹ, tó lè fi mọrú èèyàn tó jẹ́. Òun ni màá Bẹ́ẹ̀ ni.
tó lẹ́ẹ̀tún mú mi lọ. Wàláì, ṣúgà já.
Kì í ṣe ṣúgà nìkan, iyọ̀ ni.
Màmá yìí sọ̀rọ̀, wọ́n bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi wípé àyà mi sì ń já.
Kí ló dé?
Nǹkan tó má yà mí jẹ́ jẹ́ ń ṣàlàyé o. Ṣe rí, ó dàbí pé mi ò tí ì rí fíìmù àwọn alágbára rí pé nǹkan tẹ̀ ń bá mi sọ yìí. Alágbára náà wà nílẹ̀ Yorùbá tòótọ́, ṣùgbọ́n èmi ti ń gbọ́ information lẹ̀ kálẹ̀ wípé agbára ń bẹ nílẹ̀ kálẹ̀, bóyá torí wípé àwọn àgbààgbà yìí ò tí ì kú ló sì fà á.
Àwọn àgbààgbà yẹn wà, wọn àti ìkú.
Mo mọ̀ pọ̀ mọ́ ń dàgbà nílẹ̀ kálẹ̀ dáadáa.
Wọ́n darúgbó.
Àwọn tó ń lo 150, àwọn tó ń lo 130, àwọn tó ń lo 120 wà. Mo sì rí màmá kan lénìí ní ìkàn mọ yóò rí ìyá yẹn ni mo mọ̀ pé ìyá yẹn ti máa lé ní 100. Ìyá yẹn sì ń ṣe kébékébé, ó ń lọ sóko.
Ẹ mọ̀ pé nǹkan táwa ń jẹ, á jẹ tìmátì, á jẹ nǹkan tó ń fa ṣaláìsì yìí. Àwọn ìyá yẹn, tẹ́ ẹ bá rí ewé tá ń pè ní ewújẹ, ìtẹ̀jì, òun náà ń lò, ẹ̀rà gìrì, òun náà fi ń so oúnjẹ wọn jẹ.
Nílùú táwa.
Wọn à ní BP kan ṣoṣo tó ń hà láyé.
Wọn ní BP kankan.
O ò lè tẹ̀sí wọn bá ṣe darúgbó dé yẹn pé BP wọn high, irọ́ ni. Torí irú oúnjẹ tá ń jẹ, oúnjẹ tá ń jẹ ló kó ìṣòro báyìí ara wa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà nílùú òyìnbó tí wọ́n ní àìsàn ìtọ̀ ṣúgà.
Kékeré ni níbí.
Ẹnìkan náà sọ fún mi nílẹ̀ kálẹ̀.
Kékeré.
Wọ́n ní kálẹ̀ lónìí yẹn. Àwọn kan wà nílùú òyìnbó tó yẹ pé wọ́n ti ta wọ́n lọ́fà.
Ọfà yẹn sì ń bẹ lára.
Wọ́n ń bẹ lára wọn.
Ẹ jẹ́ kán dé Nàìjíríà náà, kán padà sílùú rẹ̀.
Wọ́n sọ fún mi. Màmá, ẹlòmíì ó wà nílùú òyìnbó, àwọn ẹbí rẹ̀ ní Nàìjíríà wọ́n rò pé ó ń ṣe dáadáa nílùú òyìnbó ni wọ́n mọ̀ pé iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Wọn mọ̀, ó yẹ kó padà sílé, kó padà sí Ìrèlè, kó wá béèrè nǹkan tó fà á. Tó bá ti dán òun á ṣe rí iṣẹ́ ṣe padà.
Ọ̀rẹ́ mi kan ó níṣòro láwọn àsìkò kan, ó wá gbéra, ó wá sílẹ̀ rèé, ó wá sílẹ̀ kálẹ̀. Ìgbà tí ìṣòro yẹn lágbára jẹ̀mí ẹ̀ lọ, wọ́n á lọ gbafá fún un. Níjọ́ yẹn mo mọ̀ pé àwọn ìkálẹ̀ máa ń kófá fún yàn.
Bẹ́ẹ̀ni.
Èmi wò pé ilẹ̀ ìkálẹ̀, ilẹ̀ bọ̀tí ni, pé àwọn bọ̀tí, àwọn mú àwọn tó wà ń bẹ̀, àwọn bọ̀tí bọ̀tí, àwọn wọ́n ẹ̀ṣẹ̀ wáyé mi pé.
Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Bẹ́ẹ̀ ṣe wá ẹ̀ náà ṣe wá sọ́dọ̀ mi. Wọ́n dé, wọ́n kàn ń ṣeré lọ́jọ́ kan, wọ́n ń ṣeré. Wọ́n ní bàbá yẹn wá dáhùn, ó lóun padà wá sí Nàìjíríà wá wo ilé, ó ní òun ò dẹ̀ lè lọ mọ́. Wọ́n ní kí ló dé kẹ́? Wọ́n fi sọ bẹ́ẹ̀ pé ò lè lọ mọ́. Ó ní kò sí mìsì. Ó ní gbogbo ẹ̀ ṣáà dàrú, kò yé òun. Ó lọ́dún kẹta mà ní. Ó lóun dẹ̀ wá ní Nàìjíríà. Ó lóun sáà ń pe òun, wọ́n sáà ń send mọ́tò sóun, òun ń tà á, òun fi manage. Wọ́n á sọ pé ó ní báyìí, ó ní ọ̀rẹ́ òun gbé òun jáde. Ó ní wọ́n sọ pé kóun lọ gba Ifá. Ó wá bi mí léèrè ṣé pé kóun gbà á ni. Mo ní tó bá ti sọ pé òun ló ṣe ìṣòro ẹ lọ ṣe. Ó lóun dẹ̀ gbé Ifá dé airport báyìí.
Ó lóun rò pé bóyá kọ̀ǹpútà máa jẹ́, ó lóun àti ẹ̀.
Ọjọ́ lọ ni.
Ó lóun ẹ̀ ló jọ lọ. Ó dọ̀hún, ó dẹ̀ pè wá. Ó ní àǹtí Yẹmí, ó lóun ti dé ibi tó lóun ti wà padà sọ́dọ̀ àwọn ìyàwó òun. Mo níbo? Ó l'Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Ó ti lọ.
Ọ̀rẹ́ mi kan ti lọ sí immigration office, ẹ má jẹ́ kí n pè ní immigration, ó ti lọ sí embassy bí ẹ̀mẹ́wàá, wọ́n lu físà ẹ̀.
Iṣẹ́ bí ni.
Ó wá wò ó, ọ̀rẹ́ mi kan wá júwe fún pé kó máa bọ̀ ní Ìrèlè.
Ìrèlè àríṣe náà, wọ́n dẹ̀ máa ṣe fún, wọ́n máa ṣe fún.
Wọ́n wá lu físà yẹn fún un.
Ah ah. Ibi ló ti máa ṣiṣẹ́ ẹ̀. Wò ó, tó bá dọ̀hún báyìí náà máa sọ pé wò ó, ti pẹ́ tá ti ń wá kínní ẹ̀ gbà. Àti ṣe tán.
Nílẹ̀ Ìkálẹ̀ táwa yìí náà.
Nílẹ̀ Ìkálẹ̀ táwa yìí. Padà sọ̀hún.
Agbára ń bẹ nílẹ̀ Ìkálẹ̀. Màmá ẹlẹ́mùú mi dọ́dọ̀ àwọn alágbára ilẹ̀ Ìkálẹ̀.
Ah ah.
Níjọ́ òní kí n padà wá?
Ọjọ́ tẹ bá ti fẹ́ gba nọ́mbà.
Ó wù mí Kí ó wù ẹ́ bá níjọ́ tá a bá rí ibi ló yẹ kí ibi wọlé. Ó wù mí kí n padà wá láìpẹ́. Torí mo mọ̀ pé àwọn tí ń wo ètò yìí, wọ́n á pè mí. Àwọn tí ń wo ètò yìí, wọ́n á fẹ́ jẹ́ kí ìṣòro ayé àwọn tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wo ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń dá agbára wò, wọn àti ìdágbára lẹ̀ Ìkálẹ̀ wò. Torí gbogbo àwọn èèyàn tó ń pè mí, bí wọ́n ṣe ń ṣoògùn tó, gbogbo àwọn èèyàn tó wà lórí ètò pẹ̀lú mi, bí wọ́n ṣe ń wá agbára tó, mi rò pé wọ́n sì wá agbára délẹ̀ Ìkálẹ̀ rí. Àwọn lè wá agbára lọ sílùú ilẹ̀ Yorùbá mi o. Kì í ṣe pé Yorùbá mi, aláwọ̀ Yorùbá mi tó jẹ́ wípé àwọn náà dáa, ṣùgbọ́n tá bá ní kákà wọ́n lé ní èjì ẹ̀ta ẹ̀fà kọ́rọ̀ lè ba ìyá ìwọ̀nba ni.
Bó ṣe wà náà níbí nìyẹn. Èsì ó sì ní àwọn tó jẹ́ pé really confirm bẹ lọ́wọ́.
Tẹ́ẹ̀sì tún fà mí lọ́wọ́ dọ́dọ̀ wọn. Ọlá ló bí ilẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé, olókun sàn ní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹ nínú omi. Ọ̀sán gẹ́gẹ́ ọba mákín, kùtùkùtù ọba òwúrọ̀, ojúmọ́ kò ní mọ́ kí balùwẹ̀ mọ́ gbọ́ rẹ. Màmá, ẹ sì tún fi ń dá mi lójú bẹ́ẹ̀ sẹ́.
Wọ́n ń dá yín lójú.
Ilẹ̀ Ìkálẹ̀ la wà, ẹ sì tún mú mi dún ọ̀dọ̀ àwọn alágbára ilẹ̀ Ìkálẹ̀. Amọ̀jú wa ṣe ìkànnì Yorùbá Dùn Online TV la wà yìí. Ẹsẹ̀ kan lé gbédé ní fi ń gboko lọ́wọ́ olóko, ẹsẹ̀ kan ànàmọ́ ní fi ń gbọ̀nà lọ́wọ́ ọlọ́nà, ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní sewé àràgbá, tewé tàgbà ní foríbalẹ̀ fábẹ́ fárí, ọwọ́ ọwọ́ ọlọ́wọ́ ní gbọ́mọ tuntun dàgbà, gbọ́mọ bá ń ké àmọ́ ń gbé fún yẹ ẹ̀ ní. Ilẹ̀ Ìkálẹ̀ ni mo wà. Fún gbogbo àwọn èèyàn tó bá ẹ̀sẹ̀ ń wò mí fúngbà àkọ́kọ́, Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi o, nǹkan àǹkúrò èlùbọ́ tí máa ń ṣe ní odó gbọ̀nhanran gbọ̀nhanran. Ẹ̀yin náà wo ẹni tó wà wájú mi, ọmọ bíbí ilẹ̀ Ìkálẹ̀ ni, ọmọ bíbí ìlú Ìrèlè ni. Ẹ bá ń fi èdè Ìkálẹ̀ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ ọmọ Yorùbá.
Ọmọ kíyan o, rèlé kíyan, rèlé dẹ kíyan o, níbikíbi tẹ́ ẹ bá wà ní àgbáyé gbogbo, rèlé ń kí yín pé àlẹ́ òní bẹ̀yẹn.
Màmá, ẹ bá ń fi Ìkálẹ̀, ẹ bá ń kí gbogbo ọmọ Ìrèlè tó wà, ọmọ Ìkálẹ̀ tó wà lókè òkun.
Gbogbo ọmọ rèlè tó wà lókè òkun, mo kí yín o.
Ẹ bá ń fi Ìkálẹ̀ kí wọn.
Ìkálẹ̀ kí ẹ o, ó jẹ̀lẹ́ o, ẹ̀dẹ̀kú ṣe o, ẹkú ṣẹ̀ṣẹ̀ wa o, ẹ̀dẹ̀kú lẹ̀kálẹ̀ o.
Ẹ máa ń ṣèdè Ìkálẹ̀.
Ìkálẹ̀ ni.
Èdè yìí máa ń dùn lẹ́nu yín.
Bẹ́ẹ̀ ni, Ìkálẹ̀ ni.
Ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá tọ́jú ọmọ ìpínlẹ̀ Oǹdó tó wà lókè òkun. Ẹ bá ń kí wọn.
Gbogbo ọmọ Yorùbá tó wà lókè òkun pátápátá.
Tọ́jú ọmọ ìpínlẹ̀ Oǹdó.
Tó jẹ́ ọmọ Oǹdó, mo kí yín pátápátá. Èmi Ọláyẹmí, èmi mo kí yín pé ẹ kú kalẹ̀ ń bẹ̀ yẹn.
Fíìmù rẹ yàtọ̀ díẹ̀ o. Ẹ wo, yóò mọ dùn fún wa, yóò mọ kòrò fáwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláòdé ló kọ mi. Mo má gbàgbé láti subscribe sí kànnì. Ẹ wò yá yà mí, bẹ́ẹ̀ mi náà ṣe ń wò wọ́n nù. Bí wọ́n ṣe ń wò wọ́n lèmi náà ṣe ń wò wọ́n. Wọ́n fẹ́ fà mí lọ́wọ́ lọ sí ọ̀dọ̀ àwọn ojú òkálẹ̀, àwọn àgbààgbà alẹ̀ ìkálẹ̀. Ibẹ̀ ni màá ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ wípé bọ́ọ̀lù ó yàtọ̀ sọ́sàn. Amọ̀dùn fún wa, yóò mọ kòrò fáwọn ọ̀tá wa. Ire o, ẹ ṣé o.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yìí ọmọlúàbí. Ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ bí ẹni abiyì láwùjọ ní gbogbo ọmọ adúláwọ̀ tí ó mọ ìṣesí àti àṣà wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Pàtàkì ibẹ̀ ní èdè Yorùbá tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ odò tó dá ìwà.
Tí bá jẹ̀gbín ní ìdílé
Àṣé ìgbàyé gbádùn bẹ lára àwọn ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá àtàtà ní ilẹ̀ Áfíríkà. Yorùbá ni mí, ṣé Yorùbá ni ìwọ náà? Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ Yorùbá ló lè mú ìgbà yìí gbádùn bá wa láìlẹ́jà bákan nínú ní ilẹ̀ kóòtù òjìrè. Àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìṣesí wa ló fi irú ẹ̀yà tá a jẹ́ hàn níbikíbi tá a bá wà lórílẹ̀ àlàyé. Ṣó o ti wá rí i pé Yorùbá dùn láṣà, ó Dùn lédè Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni. Ẹ máa wò ó, kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.